Tabik Entertainment, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe kí ni kí n update yín náà nípa wedding tó ṣẹlẹ̀ ní ọjọ́ Thursday láàrin Ìfẹ́ Olúwa yóò ṣe àti Olúwa Tìmílẹ́yìn. Ìfẹ́ à ó lárinrin, ó ṣe kí ni gbọ́ngbọ́n kan sí i. Bẹ́ẹ̀ ọmọ kọ́tsọ̀ tẹ̀ ń wò ló ṣalága àdúró bàbá mi dáadáa, ọmọ ló mú àpèrán ọmọ lọ́rọ̀ agogo. Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ ìyàwó ń ṣe kí ni náà ń búmúkẹ́, náà ń rẹ́rìn-ín pé Olódùmarè ṣàánú èmi náà, gbogbo wa ní eré ó kárí gbogbo wa. Bẹ́ẹ̀ rí wọ́n ti ń gbé e síra wọn lẹ́nu ní gbogbo wọn rẹ́rìn nínú kálukú ń dùn. Ibẹ̀ nìyá ọkọ, bàbá ọkọ àti ìyá ìyàwó, ìdílé méjèèjì bá ṣe kí ni náà bá kòmù rẹ̀kẹ̀ náà bá ń jó náà náwó wípé Olódùmarè ó mà ṣe o. Cake tí wọ́n ṣe níbi wedding náà ni àti kọ́ gbé torí rẹ̀ kúrò. Abẹ́rẹ́ the best inú ṣe rí àǹtí tó ń gé cake, bàbá gégà ni wọ́n ń gé yeye, wọ́n ń gé something náà bá ní ó bá kanjú ọkọ àtìyàwó. Bẹ́ẹ̀ lọ́kọ àtìyàwó bá ń rẹ́rìn músẹ́ náà ń jó lójú agbo. Abẹ́ẹ̀rí ìfẹ́ Olúwa yóò ṣẹ, ìfẹ́ Olúwa eléyìí ti ṣẹ ná, Olúwa sì ti tì í lẹ́yìn. Bẹ́ẹ̀ ni yá ń bá gbé fóònù ló ṣe kí ni ẹ jẹ́ kémi náà yá ṣẹ́fì oje. Abẹ́ẹ̀rí nǹkan ìrì ayọ̀ dùn nítorí pé kí ni ìrì akárí gbogbo wa lágbára Elédùmarè. Mi ò mọ̀ pọ́gà mi ti ń gbé fídíò mi ibi tí mo ti ń wá bátìrì kámẹ́rà, ibẹ̀ ni mo ti ń fọwọ́ họrí, fọwọ́ já gbogbo ẹ̀ pé à níbo mo sọ bátìrì yìí sí, iná ti kù, bó la ti fẹ́ ṣe báyìí. Ìgbà wo nígbéyàwó tí àbó tiẹ̀ tí ń wò pé bolo ti fẹ́ rálága lọ́jọ́ tiẹ̀? Ó ní kí ni ọmọ kọ́tọ̀ ní kò pè Doctor of Entertainment, energy football díṣorí bàbá yẹn bó ti ń jó. Talking of the people that can help you to cover your event, see this team that you are looking at, ó pọ́nlẹ̀ bí yanrìn ní pé kí ni àwọn ò kí ń dọ̀ ṣẹ́ ń bíbá, no dull moment àti edit nìyẹn, we dey deliver asap. In as much you don say kí ni you don credit us. Bye.